Salamu alaikum wa rahmatulahi wa barakatu. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run Allah tí ṣe àlùbáríkà, kó má fi gbogbo mùsùlùmí ayé lẹ̀ títí tí ó fi di ọjọ́ ìdájọ́. Àdúpẹ́ fọlọ́run náà. Àjẹmọ́ jẹ́jẹ́ mi, mo wà lọ́fíìsì mi lẹ́ni kí n tó padà wálé, tí ẹnìkan send, àwọn bíi mẹ́jọ náà send page yẹn sí mi kí n wò, kí n wò. Ẹ̀yin náà jájọ wò. Àjọmọ́ sẹ́yìn náà ti rí nǹkan tó kọ. Ó ní ìgbà tẹ́ bá wá pe àáfàá yín ní àkàndá Ọlọ́run, kí la máa wá pe àáfàá àgbà tẹ́ ẹ fi kinní sí lápò? Let's wait and see àtúbọ̀tán. Ó ń throw sub, ó ń ju sub. Mufti ló ń bá wí yẹn. Sẹ́yìn náà ṣáà ti rí? Jẹ́mọ́, sẹ́yìn náà ṣáà ti rí? Jẹ́jẹ́ wa la máa jókòó. Ó lè expect kó ta sí mufti, kó ṣe bí ẹ kó ju sọ́ọ̀bù sí wọn, káwa wá gbẹnu wa dákẹ́. Kò possible láyé. Ní tó bá yà máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Kò possible, torí pé bàbá kan ò ju bàbá kan lọ. Ṣẹ́yìn náà gbọ́ nǹkan tó sọ? Mo sọ fún pé ẹni tó lè pè yín, tó lè pè yín ni kẹ́ gbé ẹnu yín dákẹ́, kẹ́ máa bá ọ̀rọ̀ mufti jẹ́jẹ́. Mufti ni mufti lọ, kò bẹ́ẹ̀ nìkankan rojọ́. Ìjọ tẹ́ ti bẹ̀rẹ̀ orí burúkú yín, mufti ò ti sùn kankan lẹ́yìn eléyìí tó ka àwọn family rẹ̀, torí pé bàbá yẹn, Ọlọ́run fi wọ́n ṣe ògo nínú family. Àwọn family wọn sì jọ wọ́n lójú. Wọn ń fẹnu gún àwọn family wọn anyhow. Ó dẹ̀ lè ta fìlè pẹ̀lú family wọn, kó má bàa rẹ̀ níbi tí ò yẹ. That's the only place tán ti fèsì. Kò dẹ̀ mí ìbúdá ní kò mú kankan. Wọ́n kàn ra clarify yín tó yẹ kán clarify. Bí bàbá yẹn ò ṣe wá sùn kankan látọjọ́ yìí náà, ara tó ń níyìn, ẹ máa lọ wájà, ẹ máa throw sub, ẹ máa ṣe bí ẹni pé ìwọ náà gbọ́n tó sọ. Bọ̀bọ̀ Tamarat kan báyìí, òun ló gbé sórí page ẹ̀. Mo mọ̀ cut page ẹ̀ kúrò ń bẹ̀ ni o. Òun ló gbé sórí page ẹ̀. O ò ní làákàyè lórí rárá. Tẹ́ ẹ̀ bá ti wá stop nonsense tẹ́ ń ṣe yìí, tó jẹ́ pé rádaràdá tẹ́ fẹ́ máa ṣe lélẹ́yìí, ẹ máa gbọ́ ọ̀rọ̀, ẹ dẹ̀ máa fi ti bàbá tẹ́ ẹ sọ pé ń gbèjà yẹn, ẹ máa fi ti wọn gbọ́ ọ̀rọ̀, ọ̀rọ̀ burúkú tẹ́ ní lè sùn. So ìwọ tó bá ti fẹ́ kán bú bàbá ẹ, tó fẹ́ kán bú àfa ẹ, mọ́ bú àfa aláàfà, mọ́ bú bàbá ń bàbá. Ṣó ti gbọ́? O ti bẹ̀rẹ̀ orí burúkú ẹ̀. Tó bá wà lórí mímbàrí náà, tó fẹ́ ṣe kótóbà náà, wàá máa pariwo, wàá máa pariwo bíi pé wàá tẹnìkan jà ní gbogbo kásán yọ lọ́rùn ẹ̀ báyìí, ló wà ránjú kankankankan. Kí ló dé? Sí Islam náà ló ń ṣe yẹn? Quran ní Ọlọ́run sọ́nà alukuran fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ó ní wákìsídìí fi masiyika wagdudi min sautika inna ankara la aswati la sautul amir. Má máa pariwo bíi kẹ́tẹ́kẹ́tẹ́, torí pé kẹ́tẹ́kẹ́tẹ́ nínú ntọ́lọ́run kórìíra jù wọn láriwo. Kẹ́tẹ́kẹ́tẹ́ ṣe máa ń hàn yẹn, bẹ́ẹ̀ ni wọn náà ṣe máa ń hàn. Ó yẹ kí n fi ẹ́ wé Akeem Falùtì ni. Ẹ̀yin méjèèjì ẹ máa ń pariwo bí ìgbà pé nǹkan ṣe yín, bí ìgbà pé gírí mú yín. But mi fẹ́ bú Akeem Falùtì mọ́. Ìwọ ló tún fẹ́ fà mí lọ sọ́dọ̀ ẹ̀, torí irú kan náà gbogbo yín. Ó dẹ̀ ṣe máa kọ́rọ̀ bá Jackman náà o. Ẹ máa mufti wá dìgbà wọ yín tẹ́lẹ̀ yóò bá sọ̀rọ̀. Tẹ́ ẹ bá tí ta sí bàbá yẹn, ara yín ò ní balẹ̀. Ó dà pé orí ẹ dàrú. Àtúbọ̀tán wo ló ń dúró dè? Ṣàtúbọ̀tán àwọn méjèèjì náà kọ́ láti ń rí wà. Àtúbọ̀tán àwọn méjèèjì báyìí, kò compare síra wọn. Àbátúbọ̀tán wo ló ń dúró dè? Àwọn méjèèjì ti lé 60 years, wọ́n ti ń lọ 70. Grace Ọlọ́run ni wọ́n fi lo 20 20 years sí mọ́láyé. Grace Ọlọ́run ni àwọn méjèèjì. Kọ́lọ́n jẹ́ ká pẹ́ láyé àwọn méjèèjì. Àgbàdo kí kankan ṣe wọ́n. Kọ́lọ́n jẹ́ káwọn méjèèjì pẹ́ láyé, kí kankan kọ́lọ́n sì tún bàbá yín yẹn ṣe sórí dáadáa. Àdúrà wa nìyẹn. Ẹ ìkórìíra orí burúkú tẹ́ sí ní sí mufti yẹn, ẹ wàá sọ wọ́n dígbà gbogbo yín. Ẹ̀yin ọmọ tí bàbá yín ò jọ lójú, tẹ́ ẹ wúlò, tẹ́ ẹ gbádùn. Bọ̀bọ̀ tamara tí ìwọ mò ń bá wí o, ò ní làákàyè lórí. Compare ìgbésí ayé bàbá mufti sí bàbá yín. Yọ ìgbésí ayé bàbá wọn yẹn, àfàgbà Sheikh Adamu yẹn, yọ ìgbésí ayé Sheikh Adamu kò nu ayé wọn, kó mọ̀ pé kòròfo lásán náà kù, wọn kù kankan. Mi fẹ́ wọn aláìmí ni wọn nù. Ìwọ yìí ló fẹ́ mi tí wọn gbọ́rọ̀. Ẹranko nìyí. Mo dẹ̀ máa ṣe nǹkan tó máa dùn yín. Ẹ fẹ́ para yín. Ẹ̀yin aláìní làákàyè lórí yìí. Wọ́n sọ Ọmọ wọn kan wà tá a máa ń rí lórí yìí, tó tá a máa ń rí lórí Facebook, tó dàbí amúgbó báyìí, ètè rẹ̀ dàbí aṣọ borí ìṣù báyìí, gbogbo ẹ̀ ti dúdú, gbogbo ẹ̀. Compare ọmọ yẹn pẹ̀lú Imam Sadala, kó wo yàtọ̀ tó wà láàrin méjèèjì. Ìwọ wá dúró, òun sọ àtúbọ̀tán àwọn méjèèjì náà láti jẹ́ wọ́n rí yìí. Ta ló ń ṣẹ̀sìn? Ta láyé ń fẹ́ràn? Bàbá wọn ti jẹ́jẹ́ wọn náà ń lọ. Wọ́n tún ti rí fídíò ẹnìkan tó send fídíò wọn kan sí mi lẹ́ni tí bàbá Ọbásanjọ́ wà ní party yẹn. Bàbá tó ń pè wọ́n pé wàláì ẹ ní pẹ́ sí 90 years nísìn ní tó wù àwọn jù tọ́lọ́run sì fẹ́ náà ni pé kẹ́ di mùsùlùmí, kẹ́ kírun, kẹ́ lè kọ́ lọ́run nífà. Bàbá tó ń sọ kí ni wọ́n tó àwọn mọ̀ pé àwọn mùsùlùmí sínú Islam, àwọn tí èsì mùsùlùmí sínú Islam pẹ̀lú ọgbọ́n bẹ̀lẹ̀ ikímọ̀. Ẹ̀yin wọn sórí burúkú káàkiri, ẹ̀yin ẹranko, ẹ̀yin ọmọ tí kinní kan ò bí. Iṣẹ́ àwọn bàbá mufti ni pé àwọn tí wọ́n bá tí wọ́n rí náà rí Islam kan ríru àwọn bàbá mufti yẹn pé àṣẹ Islam náà dá tó báyìí, ṣé pé yẹn lè mọ̀ sí Islam kó mọ neat, kó mọ jáde báyìí, kó mọ gun mọ́tò ńláńlá báyìí? Wọ́n kó iyì bá Islam. Ẹ̀yin wèrè yìí lẹ́fẹ̀ẹ́ mọ kó àbùkù bá wọn. Iṣẹ́ àwọn àfa Saheed Shittu ni pé táwọn yẹn bá ti wọnú Islam tán, káwọn wá rí i pé báyìí lè yẹn ṣe máa ń sí Islam, mọ́ fẹ́ bọ́ mọ́ fi kíní mọ́. Iṣẹ́ táwọn àfa Saheed Shittu ṣé bó lórí burúkú ara yín náà lẹ́ ń gbé àfa Saheed Shittu sí pé tẹ́ tẹ́ ìwọ yìí náà, ìwọ particularly ń gbé àfa Saheed Shittu sí pé bí epo gbàyàwó ẹ̀, bí epo ra nǹkan lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ tá àfa Saheed Shittu wa ń sọ nígbà yẹn, sódodo wá wà ń bẹ́ àbí kò sí mẹ́ àbí já bóyá gbọ́rọ̀ Jackman yìí, gbọ́rọ̀ Jackman.
Báwo ló ṣe jálàbí tó ní parọ́? Ọba ló jálàbí tó ní parọ́? Bọ́ọ̀ bá fi rọ́ kún, ó ní jẹun. Àbíkọ́ fi kún díẹ̀ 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 díẹ̀. Jálàbí sì ni ó sí nínú má dà tí wọ́n kọ́ lé kéwù. Jálàbí.
So ti gbọ́n tá lágbà kó Jackman àbí kí náà sọ yìí, tí kí náà ń pè yìí, so ti gbọ́n tó sọ. Ó ní bó ṣe bó ló ṣe mọ̀ sí jálàbí tó ní mọ̀ pàrọ̀. Ẹ̀yin náà mọ̀ pé ń tan àwọn èèyàn ní òrí nǹkan kan ó mọ̀. Ṣé wọ́n ní aṣáájú yín sọ yẹn, ìkan lára àwọn tẹ́ gbà láṣáájú, ṣé bóun ló ń sọ yẹn pé kò sí kò èyí sì kọjá làbí ilé kéwú, ilé bàbá yín lẹ ti gbórí burúkú yẹn wà. Gbogbo yín ẹ wá mú àfa Saheed Shittu, ẹ wá dá dojú ìjà wà láfa Saheed Shittu ń bá yín jà tó ju pé kẹ́ ẹ má sì jálàbí lọ. Ẹ̀yin lórí burúkú aládàáwò yìí, nǹkan míì wo lẹ́yìn àtàfà Saheed Shittu jọ ń jà lé lórí tó ju kẹ́ ẹ má sì jálàbí lọ? Ẹ̀yin ẹranko yìí, ṣé bẹ́ẹ̀ náà ara ẹ̀ ló fi sọ yí pé jálàbí o ò lè ṣe kó má parọ́? So ṣé mùsùlùmí wọn ń parọ́? Ṣé mùsùlùmí gbọ́dọ̀ jó nírọ́? Ẹni tó pera rẹ̀ mùsùlùmí òdodo, ṣó gbọ́dọ̀ jó nírọ́? Òun tó sọ yìí, ẹ tún gbọ́ nǹkan mi tó tún sọ lẹ́yìn ẹ tún gbọ́.
Bá ti máa ṣe jálàbí bá táyì kúrò. Gbogbo ń tá a bá sì gbà ń bi jálàbí, ọ̀sẹ́jọ́ kan tá a rò wájú, ọ̀sẹ́jọ́ kan tá a rò wájú Ọlọ́run. Gbogbo ń tá a bá gbà ń bi jálàbí, ẹjọ́ kan tá a rò wájú Ọlọ́run ò sí. Ọ̀sẹ́jọ́. Gbogbo àfọ̀n jálàbí, gbogbo ń tá a bá wù ọ gbà lórí jálàbí, kò sí ẹjọ́ kan. Èwo ní jẹ́ pé 419? Kò sí ní ti jẹ́ 419. Kò sí.
Ṣé wọn náà gbọ́? Ó ní gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe jálàbí, lẹ́yìn tó ti sọ pé wọ́n irọ́ lẹ fi ń lò gbà ẹ́, o tó wá ní gbogbo ẹ̀yin tó bá ń ṣe jálàbí, gbogbo tó bá gbà ń bẹ̀, ò lè rojọ́ kankan wájú Ọlọ́run. Tá ló ń tàn? Ẹ̀ ń tọra yín. Òdodo ó máa ń kòrònú ẹ̀jẹ̀ yín. Ẹ̀ ìfẹ́ gbọ́ òdodo. Aládàánwò lórí burúkú ni ẹ̀ sì kò bínú Ọlọ́run tẹ́ bá jáwọ́. Sọgbọ́n tó sọ, òun ló sọ̀rọ̀ yẹn o. Ike tẹ́ bá gba nǹkan bíi jálàbí, ò bá parọ́ kó gba màálù, ò bá gba kíní kan àjẹmọ́nù tiẹ̀ ni, ò lè rojọ́ kankan. Ọlọ́run ní bí ilé rẹ̀ jẹ́. Ó ń sọ̀rọ̀ bíi pa Ọlọ́run. Òun tó wá sọ pé ẹ̀ ní rojọ́ yẹn, ẹja tó gbórí burúkú tó tún sọ.
Ẹ̀kú àfọ̀n jálàbí pátá ní òròjọ́ wájú Ọlọ́run. Kò só jálàbí tí ò ní kúnlẹ̀ rojọ́. Kò só jálàbí tí ò ní kúnlẹ̀ rojọ́. Ntí ó kù tí ó la gbogbo jálàbí, òun ni tábà wọn dáadáa rẹ̀, tábà ní kóṣù wọn dáadáa rẹ̀, ọkọ̀ já àwọn àìdá nìkan ní ọ̀rá yìí lọ. Jálàbí báwo ló.
Ẹ̀ ń tọrọ rẹ̀ ò balance, tí ò balance, tí ò dúró sójú kan, tó jẹ́ pé bó ṣe ń lọ bí wàhánà àṣà siratin mustaqim, ojú ọ̀nà Islam, ọ̀nà tó tọ́ ni, ò lè máa yà báyìí kó máa yà báyìí. Ẹgbọ́n tó sọ, olórí burúkú aládàáwò tó yẹ pé nǹkan tí ó jẹ ló ń wá, kò kọ̀ bí gbogbo ayé ò bá sọnù nítorí tòun. Ṣáwọn táwọn mọ̀ pé láfa lélẹ̀, ṣáwọn ilé ṣáfà làwọn ilé, àwọn olórí burúkú ilé ṣáfà ni wọn, àwọn ẹranko èèyàn yìí, àwọn dìgbòlugi ṣáfà ni wọn. Tàbádé wì ẹnìkan mórí wá ká fọrùn lẹ. Gbogbo yín ẹ wá jókòó, ẹ máa sọ̀rọ̀ àfa Saheed Shittu láì dáa, ẹni tó ń pè yín síbi oríire.
Ọ̀rọ̀ gbogbo yín ò balance. Tẹ́ bá sọ nǹkan mí lénìí, bẹ́ẹ̀ ọ̀tọ̀ ní tẹ́sán, bẹ́ẹ̀ náà ni bàbá tí gbogbo yín gbìjà náà, ọ̀tọ̀ ní tí wọ́n sọ lónìí, ọ̀tọ̀ ní tí wọ́n sọ lọ́la. Wọ́n wá ń kẹsẹ̀ bọ́ra wọn hàn. Ẹ Ànábì Nuhu ó lo 950, ó tún yá, wọ́n tún 95 ní, àwọn náà wọ́n ní 950 ní sórí pé àwọn ní Jackman ìjọ olórí burúkú Jackman ìṣó ti gbọ́. Àfi tó bá tó bọ́ta tó túbá. Bàbá Mufti, gbogbo ohun tí mo sọ pa yín, ẹ ṣàforíjì fún mi. Làwa náà láti dákẹ́ ń bi ọ̀rọ̀ ẹ̀. Ìjọ tẹ́ tabataba ti rẹ́ni tó sorí burúkú nù yín báyìí, ẹ máa fi ti gbogbo àwọn àfáà yín gbọ́rọ̀. Gbogbo àwọn àfáà tẹ́ gbà fún, bẹ̀rẹ̀ látòrí òun lé rẹpẹtẹ ní o, Yàyà ń Kánò ní o. Yàyà ń Kánò gan, wọ́n ń ṣe nǹkan Kánò gan, wọ́n dá mọ̀, wọ́n bíire, wọ́n dá mọ̀. Òun lè márùn èwo làtúbọ̀tán rẹ̀ wá dànù gbogbo àwọn tó wà wájú yín tó ń pè láfa tí wọ́n sọ pé àtúbọ̀tán lágbà. Ìwọ náà náwó sí kan tó lè tọrọ pé báyé rẹ̀ ṣe rí káyé tí rí bẹ́ẹ̀. Ìwọ ọmọ Tamara tí olórí burúkú aládàáwò yìí, ẹ lọ sọ́ra yín. Mo sọ fún yín, mo sọ àwọn ò ní rí kẹfẹ́ náà àbùkù kan mufti ká wá gbójú kúrò ń bẹ̀ láéláé. Poison nínú ara ti tèmi, mi ní gbójú kúrò ń bẹ̀. Bàbá gan bá sọ pé kí n gbójú kúrò ń bẹ̀, mi ní gbójú, torí pé ẹranko ló máa ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Ìbínú Ọlọ́run lẹ̀dẹ̀ ń wá, ẹ̀dẹ̀ máa pàdé ìbínú Ọlọ́run yẹn tẹ́ ẹ bá ṣọ́ra yín. Àfi kẹ́ ẹ lọ túbá, kọ́lọ́n tún yín ṣe, kó tún àwa náà ṣe. Kọ́lọ́n wọlé àjọ kan so ìwọlá agbára ìwọlá ìníkù ẹ̀ wọlá la hawla wala quwwata illa billah. Last one ni mo fún ẹ yẹn o.